Bàbá King Solomon. Adéníyì Ṣóńgbò mi. Five Global Entertainment. Bá mi tọ́jú Alájí Banana mi gangan. Bàbá Fìdá o. Jìlá lórí èdè fún gangan ni. Adéníyì Five Global Entertainment. Wá gbọ́ wo Fújì ní máa kọ fún ẹ Five Global. Five Global Entertainment Adéníyì. Owó bàbá ìmọ̀. Bàbá Solomon. Bàbá ọgbọ́n. Ọlọ́lá gbajúmọ̀ mi gangan ni. Ó díjú alóore Jésù ó pa gbogbo. Nítorí Adéníyì wá gbọ́. Adé mà ṣeré gélé Adé dùn kẹ̀kẹ́ pa. Bàbá ọgbọ́n. Adé ṣeré gélé Adé dùn kẹ̀kẹ́ ibi tí ẹlẹ́yìn yòókù. Adéníyì Five Global Entertainment. Adé mà ṣeré gélé Adé dùn kẹ̀kẹ́ ibi tí ẹlẹ́yìn gbogbo. Adé ìbárò tán Adé mà jìyà o. Ìyá rẹ̀ ṣe bí ọbẹ̀ bàbá má jẹ́ jìyà. Fat yẹn lérè gélé takú ara pa tọ́fẹ̀ lẹ́hùn fún yanyan kó má lọ ṣeré gélé títí tó.
Òmùdí mùdí lóyó bá.
Lérè gbà yẹn ni wàrà pàdé túbọ̀ sí. Ojú ọlọ́tí ni wọ́n fi wọ̀gbẹ́ nìyẹn. Láláì mọ̀ pé wàrà
pàtì tẹ̀mí ẹ̀ lọ. Ẹ kọ́mọ bọ̀ àwa ń jó àgógó.
Gbogbo kì í fi bọ́dì lẹ́nu jẹ́.
Olówó yá. Olólò.
Amúlùdùn ní àdúgbò lẹ́sẹ̀.
Jẹ́.
Fáì kọ́ṣọ́gbà yín o, ẹ̀ṣọ́gbà yín o, ẹ̀ṣọ́gbà yín o. Ẹ̀yin lẹ́rìí kú tó ń pòwe. Ẹyẹ máa ti dá sílẹ̀ mọ́. Fáì kọ́yé ṣe bẹ́ẹ̀ mọ́ kó dá. Bàbá ọgbọ́n, bàbá ọgbọ́n, bàbá Solomon.
Yá gbà.
Ẹyẹ máa ti dá sílẹ̀. Ẹyẹ ṣe bẹ́ẹ̀ mọ́ kó dá. Adéníyì wá gbọ́ ní olókè méjì, olókè mẹ́ta, olókè mẹ́rin, òkè bí bọ́mọdé ṣeré.
Àgàgà ọmọ ìkókó. Àgàgà ọmọ ìkókó. Bẹ̀ bàbá bẹ̀ ẹ̀gbọ́n bẹ̀ ọ̀rẹ́ bẹ̀ àwọn òní. Níbo?
One Global Entertainment bàbá ọgbọ́n. Five gbọ́ gbogbo àlàmàlà.
Kájọ ló.
One Global Entertainment gbogbo àlàmàlà.
Làmà ló lọ́wọ́.
Five wá gbọ́ wọ́n ti rí kankan.
Wọ́n ti rí kankan. Ẹ̀rí kankan.
Wọ́n ti rí kankan. Wọ́n ti rí.
Wọ́n ti rí kankan.
Ọláìdé fowó ṣeré. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àfìgbè fìkà fọ́rin mu. Ládé o,
Nìbàdàn o ni wọ́n bí ẹ sí o.
Àrùn kò gbọ́dọ̀ pa ọmọ àrùn. Àrùn ò gbọ́dọ̀ ṣe. Àyíṣe bí Ọ̀yọ́ là rí, ọ̀rọ̀ yìí ṣe bí ìlàbẹ̀ nìkọ̀ọ̀kan.
Fowó ṣeré o. Ìbàdàn o ni wọ́n bí ẹ sí. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn lónìí lẹ̀. Láìdé bàbá tiẹ̀ pẹ̀lú wọn lónìí lẹ̀. Ìbàdàn o. Ọ̀láìdé Ìbàdàn o ni wọ́n bí ẹ sí.